Tó mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí èyí tí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Ọmọ Yorùbá, Ọọ̀ni Ilé Ifẹ̀ tún ti ṣe bẹbẹ o. Wọ́n ṣe bẹbẹ, ṣùgbọ́n mo mọ̀ pé bẹbẹ eléyìí tí Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣe, àfàìmọ̀ kó má jẹ́ òun ló máa tún fi fún wọn ní 24 hours. Ṣé mọ̀ pé 72 hours ní tẹ́lẹ̀, kó má jẹ́ pé this time 24 hours ni. Fún àǹfààní ìwọ tó ò bá mọ̀, Ọọ̀nirìṣà òòyè, ikú bàbá yèyé o. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n ti dé àwọn 20 ní adé. Wọ́n ti dé àwọn 20 ní adé débi pé wọ́n sì jẹ́ kó yé wọn pé pàtó iṣẹ́ tẹ́ ẹ mọ̀ ṣe ni pé ẹ jẹ́ kí ìfẹ́ àti ìrẹ́pọ̀ kí ó wà láti fi lè ṣe iṣẹ́ tá a gbé lé yín lọ́wọ́ nípa títí ìlú. Bàbá wa Ọọ̀nirìṣà òòyè. Bẹ́ẹ̀ ni o, ṣé ti rí ìdí tí mo fi sọ pé kó má jẹ́ pé this time 72 hours ló máa fún bàbá wa nìyẹn. Ṣùgbọ́n bàbá wa gan jára wọn. Bàbá ti fún àwọn èèyàn ládé o, wọ́n ti gbé adé lé wọn lórí. Ẹ wo, ẹ wá gbọ́ bó ṣe lọ. Bẹ́ẹ̀ ni ọba ti Ilé Ifẹ̀ ó ti jáde o ní ọjọ́ Sátidé. Ó ti fi àwọn ènìyàn jẹ ọba. Ìyẹn ọba wa Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Bẹ́ẹ̀ ni wọ́n fi àwọn èèyàn 20 wọ́n fi jẹ ọba, pàápàá jùlọ ní ààfin Oòduà. Ẹ má gbàgbé o, wọ́n sọ pé ààfin Aláàfin o. Bẹ́ẹ̀ ni wọ́n ní ní ààfin Oòduà. Àwọn wo ló fi wá jọba? Àti pé ìlú wo ló fi jọba? Lára àwọn tí ọba fi jọba, tí Ọọ̀ni fi jọba, àwọn 20, ẹ wá gbọ́ iye wọn lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe jọba wọn. Ọba Adégòkè Owójọrí, bẹ́ẹ̀ ni ọba Jíò of More, ọba Ọlátúndé Owówọlé Ẹ̀rìn-Ilé, ìyẹn títí Olú of Ẹ̀rìn-Ilé town, ọba Kẹ́hìndé Adéyínká Adétòrò, Olú of Àwòyàyà, bẹ́ẹ̀ ni, àti ọba Adébájú Azeez, Olú of Ìfẹ́parapọ̀ town, bẹ́ẹ̀ ni o, àti àwọn mìíràn bíi ọba Adédùnní Gbadegẹṣin, Olú of Onídàá, bẹ́ẹ̀ ni, ọba Gbadé Agboola, Olú of Ìrèwọlé, bẹ́ẹ̀ ni, ọba Adébámijí Adéníyì, bẹ́ẹ̀ ni, Abidin, bẹ́ẹ̀ ni, Olú of Onímọ̀, bẹ́ẹ̀ ni, ọba Abdulwazeez Hasan, Olú of Aláṣeyọrí. Wọ́n lọ bẹ́ẹ̀ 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 ni o. Bákan náà wọ́n tún wá also crowned were ọba ara àwọn ọba tó tún fi jẹ rèé o, ọba Gbadegẹṣin Ẹlúbọ̀dé, Olú of Ọbàjíbílẹ̀, bẹ́ẹ̀ ni, ọba Ọládípọ̀ Ọláyínká Fáṣẹ̀sìn, Olú of Fámíà, ó lọ Fámíà, ọba Akínọlá John Adébáyọ̀ Fádọyìn, Olú of Kájọlà, ọba Lára, ọba Akeem Ògúngbadé, Olú of Ẹlẹ́fọ̀n, ọba Jíbílẹ̀ Ọlọ́fin, bẹ́ẹ̀ ni o, ìyẹn Ẹlẹ́fọ̀n, ọba Jíbílẹ̀ Ọlọ́fin, ọba Àwòjọbí Lateef Ọláwálé, wọ́n ní lọ́jà of Òkè Òwẹ̀nà, ọba Máyọ̀wá Àwòsọpé, ìyẹn Olú of Ajídire, àti ọba Abdulfatai Abbas Adeniyi, Olú of Ayé Àròdé. Bẹ́ẹ̀ ni, ṣe gbogbo àwọn eléyìí tí Ọọ̀ni fi jẹ ọba, gbogbo wọn rèé o, ìyẹn gbogbo àwọn tí Ọọ̀ni fi jọba. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni wá jẹ́ kó yé wọn oníṣẹ́ wá rí adé tá a gbé lé yín lórí. Ọọ̀ni reminded the newly crowned Ọba that their title were not ornament or prestige but instrument of responsibility. Tó túmọ̀ sí pé adé yìí ò kọ̀ wà fún figure lásán bí kò ṣe wípé ó wà fún ojúṣe. Your crown as symbols of service. Ẹ wá láti wá sìnlú ni, kò ń ṣe pé ẹ wá láti wá kówó ìlú jẹ o. Ẹ gbọ́, they should never be used for personal gain. Tó túmọ̀ sí pé wọ́n ò gbọ́dọ̀ gbà Kí wọ́n lò wọ́n fún ìfẹ́ inú tara wọn nìkan, ṣùgbọ́n bí kò ṣe fún ìfẹ́, àlàáfíà, ìdàgbàsókè ìlú, ìdàgbàsókè àwọn ènìyàn. Nǹkan tí ọba sọ nìyẹn. Ó tún wá rọ̀ wọ́n o. Ó tún rọ̀ wọ́n pé kó ṣiṣẹ́ nínú ìfẹ́. Ó tún wá tẹ̀síwájú pé ẹ ṣiṣẹ́ takuntakun débi pé kí iṣẹ́ yín ó lè yọ, torí ọba tó bá jẹ tìlú tó, ìlú ò ní gbàgbé ẹ̀. Ọba tó bá dẹ̀ jẹ tìlú bàjẹ́ náà, ìlú ò ní gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ kan náà, àwọn kankan kankan kankan, kábíyèsí jẹ́ kó yé wọn pé adé yín ò ṣe o. Similarly, the Ọbalùfẹ̀ of Ilé-Ifẹ̀, Ọba Ìdòwú Ọláníyì Adédiwúrà. Bẹ́ẹ̀ ni o, underscore the importance of loyalty to Ilé-Ifẹ̀ as ancestral source of Yorùbá race. Ẹ wá gba Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ilé ọmọ Yorùbá o. Bẹ́ẹ̀ ni, ẹ má sọ pé pẹ́pẹ́ sí o, ìlú kan ju ilé lọ, a ju àwọn kan lọ. Irọ́, ìyẹn kọ́ la fẹ́. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ. Bẹ́ẹ̀ nìkan ni ìgbà yín kò tù wá lára o lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ni we are expecting Ọba Ọ̀wádé to give King Ẹniìtàn the Ọ̀jájá another 10 minutes to reverse. Ṣètìrí àwọn tí wàá sọ Aláàfin, wọ́n fọ àwọn ń retí k'Aláàfin fún wọn ní 10 minutes. Bó bá jẹ́ 10 minutes ló máa fún Ọọ̀ni lọ́tẹ̀ yìí o láti lọ gbadé lórí gbogbo àwọn 20 tí Ọọ̀ni dé ládé. Bẹ́ẹ̀ nìkan ni great. I am sure not all these Ọba are in Ife, but the Ọọ̀ni crown them speak a lot. Tó túmọ̀ sí pé gbogbo àwọn tó Ọọ̀ni dé, ó jẹ́ kó yé wa pé ìfẹ́ àti ìṣọ̀kan, tó túmọ̀ sí pé ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ láti ṣẹ̀ wá. Ẹ tún gbọ́n tí ẹlòmíràn sọ. Bẹ́ẹ̀ nìkan ni what is important is that your service towards the people. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ nìkan ni they are all rulers place of Ife. These are not the first to be crowned. Bẹ́ẹ̀ ni, he has crowned over 100 kings in Ilé-Ifẹ̀. Àbí tó fi jẹ́ kó yé yín wípé Ọọ̀ni ò ní yé mọ̀mọ́ ṣe nǹkan dáadáa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan ni mélòó ni gbogbo Ifẹ̀, hey, where they get too plenty obas. Ọba pọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti wá rí o wípé bàbá wa tún ti ṣe bẹ́bẹ́, ìyẹn bàbá wa Òrìṣà Òòyè, láti fi lè jẹ́ kó yé ọmọ Yorùbá pé àní Yorùbá ń tẹ̀ síwájú. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi bọ́ kó lọ fàáfàá. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀. Ẹ jọ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ sì máa bẹ̀nẹ̀ wò. Gbogbo ẹni tó bá lá Ọọ̀ni dé, ó máa lá Ọọ̀ni dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.